Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. A fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáláyé, ẹ̀yin tẹ́ ń fi owó yín ra dátà láti subscribe sílé iṣẹ́ wa Gbankanbi TV Station. A gbàdúrà wípé Ọlọ́run yóò máa bùkún yín lára àti ní ẹ̀mí níbi tí ẹ ti ń mú owó náà, kókó ajẹnu ò ní wọbẹ̀. Ẹ ṣé púpọ̀. Ẹ jẹ́ ká fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mẹ́ta tó mú wá fún wa lónìí.
Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ Gbankanbi TV Station lónìí. Ẹ ká tún fetí sílẹ̀ fáwọn ìròyìn ìyálẹ̀ta mẹ́ta tó máa fún wa lónìí. ECOWAS fẹ́ fi wèrè wo wèrè ní Niger, ó ní káwọn ológun gbáradì láti kógun ja àwọn adìtẹ̀gbàjọba níbẹ̀. Àjọ ECOWAS ti pàṣẹ fún àwọn ológun ikọ̀ ológun àjọ náà láti ṣígun kọlu Niger lọ́nà àti dá ìjọba alágbádá padà sórí oyè níbẹ̀. Àjọ ECOWAS ṣàlàyé pé níwọ̀n bí àwọn ọmọ ológun adìtẹ̀gbàjọba lórílẹ̀-èdè náà ti ṣe kọ̀ láti jíròrò tàbí gbọ́ gbogbo ìpè tí àjọ náà ṣe sí wọn láti dá Ààrẹ Bazoum padà sípò, ìgbésẹ̀ ogun làwọn yóò lò. Èyí jẹyọ nínú àbájáde ìpàdé àjọ náà tó wáyé nílùú Àbújá lórí bí ọmọ ogun adìtẹ̀gbàjọba ṣe fàáké kọ́rí pé àwọn kò ní í gbé ìjọba sílẹ̀ padà fún alágbádá. Àjọ ECOWAS pàṣẹ fún àwọn ọ̀gágun àgbà iléeṣẹ́ ológun láwọn orílẹ̀-èdè rẹ̀ láti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ gbígbé ikọ̀ ọmọ ológun dìde pẹ̀lú gbogbo ìgbésẹ̀ tó yẹ ní kíákíá. Pàṣẹ kíkó àwọn ọmọ ológun ECOWAS láti dá ìjọba alágbádá padà ní orílẹ̀-èdè Niger. Àjọ náà ṣàlàyé nínú ìfẹnukò rẹ̀ náà pé gbogbo ọ̀nà àlàáfíà kò yẹ ká ti yanjú ọ̀rọ̀, pé láwọn adìtẹ̀gbàjọba náà làwọn ti tọ́ ṣùgbọ́n tí wọn kò fẹ́ gbà á. Bákan náà ni wọ́n ké sí àwọn àjọ orílẹ̀-èdè bíi Àjọ Ilẹ̀ Áfíríkà (AU) àtàwọn orílẹ̀-èdè àgbáyé mìíràn láti ti ìgbésẹ̀ wọn lẹ́yìn. Kò sí àlàyé kíkún lórí bóyá àṣẹ yìí yóò já sí gbígbé ìgbésẹ̀ láti kógun ja àwọn ọmọ ogun adìtẹ̀gbàjọba lórílẹ̀-èdè Niger náà ní kíákíá tàbí bóyá kí wọ́n kàn ṣì máa gbáradì lásán ni. Ààrẹ Tinubu ní bó bá kan nílò ọmọ ogun láti dá ìjọba alágbádá padà sí Niger, ECOWAS ṣetán láti lò ó. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ pé kò sí ohun tí àjọ ECOWAS kò ṣetán láti lò nínú gbogbo àwọn ìlànà tó gbé kalẹ̀ láti yanjú wàhálà ìdìtẹ̀gbàjọba ní Niger. Ààrẹ Tinubu ní èyí kò yọ lílo ọmọ ogun sílẹ̀. Ó sọ̀rọ̀ yìí nínú ọ̀rọ̀ ìparí ìpàdé tó kà létí tí ìpàdé náà parí nílùú Àbújá lọ́jọ́bọ̀. Àwọn olórí orílẹ̀-èdè lábẹ́ àjọ ECOWAS ṣe ìpàdé lẹ́yìn tí gbèdéke tí wọ́n fún àwọn adìtẹ̀gbàjọba lórílẹ̀-èdè Niger parí lọ́jọ́ Àìkú. Lára àwọn ààrẹ orílẹ̀-èdè tí wà níbi ìpàdé náà ni Ààrẹ orílẹ̀-èdè Sierra Leone Julius Maada Bio, Ààrẹ orílẹ̀-èdè Guinea àtàwọn orílẹ̀-èdè míì.
Ìròyìn náà kò jù báyẹn lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe Ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mùtúmùwà. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mùtúmùwà. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.
Kelly Jones Ventures, dealer in all kind of building and plumbing materials, wholesale and retail at price. Use this time to tell all the people that want to build house or you have started building your house and you need plumbing materials like original WC, executive lid mirror, toilet cabinet, executive WC, light mirror, single jacuzzi, executive stand shower, double jacuzzi, and so on and so forth. Come to ND Kelly Jones Ventures at Suite 789, Ucod Shopping Plaza, opposite Connect Filling Station, Bogije, Lekki, Lagos.
For more enquiry, call ND Kelly Jones Ventures on this number 09135189847 or text them on WhatsApp on this number 07036613943.
Plan to kill me, Holy Ghost fire, Holy Ghost fire, Holy Ghost fire. Fire, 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 fire. Hey, love say fire, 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 hey, fire. Come see my mansion, no need to mention. I go give the mansion, na Baba give me promotion. Come see my mansion. Thank you donation. Now God give the mansion. Now Baba give me promotion. If you don't want me, you say you hate me. You plan to kill me. Holy Ghost fire, fire, fire. Evil foundation. You dey do me, you dey pity me. You don't want make I shine. If you don't want me, you say you hate me. You plan to kill me. Holy Ghost fire, Holy Ghost fire, Holy Ghost fire.
Tí mo ti ń hustle, tí mo ti ń dáfà, bàbá ṣàánú mi jàre jọ, mo dẹ̀ ti ń dàgbà. Gbogbo ara ló ti bàjẹ́ báyìí lọ́wọ́ àpà. Jẹ́ kí ló dání jọ, má jẹ́ kẹ́ni mi rà mí pa. Àtẹ́lẹwọ́ ni kí tọ́ni jẹ, bírímìlì gbòógì jẹ. Mo ti hustle gan, ilé ayé ó ti sú mi gan. Díẹ̀ ló kù kí jẹ búrẹ́dì tí wèrè ti jẹ kù. Jẹ́ kí ló dání má kí jẹ ó jẹ kù best. Èmi náà fẹ́ best, kí èmi náà lè drive the Benz. Má jẹ́ kẹ́ni mi rí mi kọ́ máa rí mi kí n máa fò fence. Tó yẹ kí n lówó dání. Èmi náà máa jẹ best, èmi náà máa flex, because ọgbẹ́ mi náà ti ń flex. Ah, èmi náà fẹ́ máa blow, ó yá abáàdì yẹ. Wo dúró kó dẹ́ fi wèrè gbé bọ́ọ̀dì yẹ. Tó bá lówó aláyé, ó má lọ gọ́ra bẹ́ẹ̀ yẹn. Tó rẹ́ ibi tẹ́gbẹ́ ti náwó, kó má lọ nọ́ra bẹ́ẹ̀ yẹn.
If you don't want me, you say you hate me. You plan to kill me. Holy Ghost fire, fire, fire. Evil foundation. You dey do me, you dey pity me. You no wan make I shine. If na your papa dey do you, abi na your mama dey do you, abi na your pastor dey do you, if na landlord dey do you, fire,